Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
You know that morning when you said, "Ade, compose a song for me." I no even know say na today I go sing for you. So I'll sing it to you.
They say love is a beautiful thing, but I never knew until I found you.
Baby, I've been thinking about you lately. Want to make you my of my babies. Want to be the one to drive me crazy. Jẹ́ kọ́kọ́ fẹ́rẹ̀ kó wà mí lọ. Òrékelẹ̀ wá síbi ayọ̀. Àyànfẹ́ mi síbi ìfẹ́ ìfẹ́ o. Látòkè wá ni mo fẹ́ rẹ̀. Ìfẹ́ ìfẹ́ o. Látọ̀run wá ni mo rí rẹ̀. I turn mumu for you. Wait, make I tell you what you mean to me. For you, baby. I let you go crazy. Jẹ́ kọ́kọ́ fẹ́rẹ̀ kó wà mí lọ. Òrékelẹ̀ wá síbi ayọ̀. Àyànfẹ́ mi síbi ìfẹ́ ìfẹ́ o. Látòkè wá ni mo fẹ́. Ìfẹ́ ìfẹ́ o. Látọ̀run wá.
Ìfẹ́, ìfẹ́ o, látòkè wá ni mo fẹ́. Ìfẹ́, ìfẹ́ o, látọ̀run wá ni mo rí o. I promise you this. All day, all night, I want to spend the rest of my life with you. All day, all night, I want to spend the rest of my life with you.
Ah, Ọlọ́run, àwọn ọmọ Yorùbá ṣá wípé àlè náwó irọ́ ni ẹlẹ́mà mi ẹlẹ́mà. If you are proud to be a Yoruba man, a Yoruba woman in the house, ẹ̀yin tèmi báwo ni o? Oya lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ladies and gentlemen, let me remind you that Yoruba as a tribe will remain the best tribe in the world. And I will respect pass. But ẹ jẹ́ kí advice wa kò ṣe pé nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé ló jẹ́ ká máa kíra wa fún. As you are seated, a typical Yoruba man will greet you, "Ẹ kú jò." They see you in the morning, "Ẹ ká." They see you in the afternoon, "Ẹ ká." They meet you in the evening, call "Ẹ kú rọ̀." They meet you at night, call "Ẹ ká." What if they meet you at home, "Ẹ kú"? You are coming from outside, ńkọ́? E don reach like 3 days when I see you last, ńkọ́? What if you are somewhere enjoying yourself? What if you are somewhere spraying money? What if rain fall beat you? If you just born new pikin ńkọ́? What if you dey do your birthday and you just marry new wife ńkọ́? And your wife run leave you? Ṣé dandan ni kẹ́ ẹ kíyàn ni? Àwọn ti pariwo ẹkú lédè, ẹkú sá lọ, ìyàwó tàwọn ò ní sá lọ. She is here forever. Armed robber wá rob ládùúgbò mi 3 years ago ní ìyá kan bá ní mi lọ́jọ́ kejì, ó ní ọkọ ẹ̀kọ́ armed robbery, mo ní tìyín náà dé. Ẹ dandan ni kẹ́ ẹ kíyàn ni. Adétọ́lá, you ready now? O ti like mi yóò ó ń bẹ́ẹ̀ lọ sure. All right. Adetola, do me a favor. Can you kiss your wife's left hand real quick? Kiss her left hand. So, Johnny, do this, do this, do this. Kiss her left hand. Yeah, kiss her left hand. Let's go, let's go, let's go. Adetola, are you ready? Kiss your wife's left hand. Kiss it. Yes, that is it. That is it. That is it. That is it. Adetola, can you plant a kiss on her forehead? Lemon, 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 Ilawai. Can you give her a peck on her nose? I wanted to ask you to kiss her eyes, but I don't want you to swallow eyelashes. Ma worry, ma, hey, hey, hey. Ah, ó ti tó, ó ti tó. Adetola, can you kiss her cheek right now? Her cheek. That is it. That is it. Can you kiss her neck? Don't turn off the notification. Hey. All right, Adetola, can you? Dun, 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 dun. Can you focus on her lips right now? You told wait. Focus. Ladies and gentlemen, without the music, I want you all to pick your cutleries right now and smack it on your plate. Pick your cutleries right now, smack it on your plate. Let me hear the sound. Once you hear the sound, they're going to start kissing. When you stop the sound, they're going to stop kissing. Ladies and gentlemen, let's go. Ah, Ọlọ́run. Láì ṣàgè máa wọ Etí ọmọ ọlọ́mọ ló ń bùjẹ yọ̀ lọ́hùn. Ó ti tó, ó ti. Adétọ́lá Ife.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.